Fáyẹmí, Omiṣore ṣèpàdé pẹ̀lú Wike àtàwọn ọ̀rẹ́ ẹ̀ ní London. Kò jọ pé aáwọ̀ tó ń lọ lọ́wọ́ nínú ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP) yóò parí bọ̀rọ̀, nítorí kàkà kéwé àgbọn ìjà náà dé, níṣẹ́ ló ń le sí i látàrí bí gómìnà ìpínlẹ̀ Rivers, Amòfin Nyesom Wike, ṣe tún wọlé ìpàdé àtilẹ̀kùnmọ́rí ṣe mí-ín nílùú London lórílẹ̀‐èdè United Kingdom. Lọ́tẹ̀ yìí, gómìnà ìpínlẹ̀ Èkìtì, Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí, àti akọ̀wé àpapọ̀ fẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Sẹ́nitọ́ Iyiola Omiṣore ni wọ́n ṣèpàdé pẹ̀lú Wike lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 4 oṣù kẹsàn-án tá a wà yìí. Àwọn tí wọ́n tún wà níbi ìpàdé náà ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindè, gómìnà ìpínlẹ̀ Benue, Samuel Ortom, àti gómìnà ìpínlẹ̀ Abia, Dókítà Okezie Ikpeazu. Bó tilẹ̀ jẹ́ pé Ikpeazu ti ń là á mọ́lẹ̀ fáwọn olólùfẹ́ rẹ̀ kó tóó wọ báàlúù pé ní tòun o, òun ò ní í fẹgbẹ́ PDP sílẹ̀ lásìkò yìí rárá. Ó ní ìdí tóun fi wà lẹ́yìn Wike kò kọjá bí wọ́n ṣe máa rí i pé ẹ̀yà Igbó rọ́wọ́ mú nínú ìjọba tó ń bọ̀ àti bí omi tuntun yóò ṣe rú nínú ẹgbẹ́ náà tẹ́já tuntun yóò sì wọ́. Ọjọ́ Etí Fúrádìe tó lọ yìí làwọn gómìnà PDP náà kúrò ní Nàìjíríà lọ sílùú London. Gómìnà Ṣèyí Mákindè sì ti wà lọ́hùn-ún tẹ́lẹ̀, torí ìlú èèbó tó ti lo èyí tó pọ̀ jù lọ nínú ìsinmi oṣù kan tó gbà, ó sì ti fàṣẹ lé igbákejì rẹ̀ tuntun, Amòfin Abdulrahim Báyọ̀ Lawal lọ́wọ́ gẹ́gẹ́ bíi adelé. Alamí kan tó sọ̀rọ̀ nípa ìpàdé bòńkẹ́lẹ́ wọn ọ̀hún sọ pé lájorí ìjíròrò wọn dá lórí bí Wike àtàwọn tiẹ̀ yóò ṣe ṣiṣẹ́ fún ẹgbẹ́ APC àti olùdíje rẹ̀, Aṣíwájú Bọ́lá Tínúbù, lásìkò ètò ìdìbò gbogbogbò tó ń bọ̀ ní 2023 ọ̀hún, bí wọn ò bá tiẹ̀ kúrò ní PDP tí wọ́n wà. Ṣáájú àsìkò yìí, ní nǹkan bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn ni olùdíje fúnpọ̀ ààrẹ ní APC, Aṣíwájú Bọ́lá Tínúbù, ṣe ìpàdé bòńkẹ́lẹ́ kan pẹ̀lú Wike láti wá àtìlẹ́yìn rẹ̀ àtàwọn èèyàn ìpínlẹ̀ Rivers. Èyí náà ni Àtìkù àti Peter Obi, olùdíje lẹ́gbẹ́ Labour Party, lọ rí Wike pẹ̀lú Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. A tún gbọ́ pé yàtọ̀ sí ìjíròrò pẹ̀lú Fáyẹmí àti Omiṣore, Wike àtàwọn ọ̀rẹ́ ẹ̀ tún foríkorí lórí ọ̀nà tí wọn yóò tó kí ìpàdé ìgbìmọ̀ alákòóso ẹgbẹ́ náà, National Executive Committee (NEC), tó wáyé, níbi tí ìrètí wà pé wọn yóò ti fẹnu ọ̀rọ̀ jóná lórí ìyọninípò alága àpapọ̀ ẹgbẹ́ wọn, Iyorchia Ayu, bóyá kó kúrò nípò tàbí kó sì máa bá iṣẹ́ rẹ̀ lọ. Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí la gbọ́ pé ìpàdé NEC náà yóò wáyé làbújá. Ọ̀rọ̀ alága ẹgbẹ́ ti fẹ́ẹ́ di mí-ín fún olùdíje fúnpọ̀ ààrẹ PDP, Alhaji Atiku Abubakar, látàrí báwọn àgbààgbà ṣe ń kọminú sí dídákẹ́ tí Àtìkù dákẹ́ lórí èròǹgbà láti yọ Ayù nípò. Wọ́n ní awuyewuye ọ̀rọ̀ yìí ló jẹ́ ìdí pàtàkì tí ìpàdé àwọn gómìnà PDP tó yẹ kó ti wáyé kò ṣe tí ì wáyé. Wọ́n ní alága àwọn gómìnà PDP, Aminu Tambuwal, tí í ṣe gómìnà ìpínlẹ̀ Sokoto, wà lára àwọn tó ṣẹ́ Wike léegun ẹ̀yìn lásìkò ètò ìdìbò abẹ́lé wọn, èyí tó jẹ́ kí Wike pàdánù sọ́wọ́ Àtìkù. Tẹ́ ò bá gbàgbé, ọ̀pọ̀ awuyewuye ló ń lọ lórí ipò Ayù báwọn gómìnà kan ṣe kí Wike lẹ́yìn pé ìyọninípò alága náà ló dáa, torí ọ̀pọ̀ ipò gidi nínú ẹgbẹ́ òṣèlú náà ló ti bọ́ síhà àríwá.
Àwọn tí gúúsù náà sì fẹ́ káwọn ipò pàtàkì bíi alága ẹgbẹ́ padà síhà gúúsù, yàtọ̀ sí ti igbákejì olùdíje fúnpò ààrẹ tí wọ́n yan Ifeanyi Okowa sí. Ọ̀rọ̀ náà ti lè débi tí Ayù àti Wike ti ń sọ̀kò ọ̀rọ̀ tí wọ́n sì ń pòwe mọ́ ara wọn. Ọ̀pọ̀ àwọn ọmọ ẹgbẹ́ PDP ni wọ́n ń retí kí Àtìkù sọ̀rọ̀ lórí awuyewuye náà.